What's up, guys? Welcome back to my YouTube channel. Welcome back to Ọmọ Yorùbá TV channel, guys. Guys, nínú fídíò tòní, mo fẹ́ fi bí ẹ ṣe máa máa rí latest Yorùbá movie wò lórí YouTube yín. Latest Yorùbá movie, latest interesting Yorùbá movie lórí YouTube yín. Oríṣiríṣi channel ló máa ń post latest Yorùbá movie lórí YouTube. So mo máa fi gbogbo àwọn channels yẹn, mo máa fi wọ́n hàn yín lónìí. So anytime tí ẹ bá ti fẹ́ wo latest Yorùbá movie, ẹ kàn máa máa lọ sórí àwọn channel yẹn láti lọ wo latest Yorùbá movie. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Àpáta TV. So tẹ́ bá ti bọ́ orí YouTube yín, ẹ máa lọ sí under search. So ẹ máa search fún Àpáta TV. Àpáta TV. So ó ti máa pop up lókè. So orí Àpáta TV la wà yìí. So oríṣiríṣi àwọn latest Yorùbá movie náà máa ń post síbẹ̀. Latest Yorùbá, latest interesting Yorùbá movie. So anytime, ìgbàkígbà tó bá wù yín tẹ́ fẹ́ wo latest Yorùbá movie, ẹ kàn máa wá sórí Àpáta TV. So ẹ rí gbogbo àwọn movies yìí, wọ́n ṣẹ̀ release wọn ní latest one ni wọ́n, latest Yorùbá movie. So ẹ kàn máa wá, ẹ máa wá sórí ẹ̀ láti wá wo latest Yorùbá movie tó bá wù yín. So ẹ jẹ́ ká tún lọ sí orí Yorùbá Plus, ká yẹ Yorùbá Plus, Yorùbá Plus TV. So orí Yorùbá Plus la wà yìí. So oríṣiríṣi latest Yorùbá movie náà máa ń post síbẹ̀ lórí Yorùbá Plus. So ìgbàkígbà tó bá wù yín láti fẹ́ wo movies, ẹ kàn wá sórí Yorùbá Plus láti wá wo latest Yorùbá movie lórí Yorùbá Plus. So ẹ jẹ́ ká lọ sórí Yorùbá Hood náà. So guys, orí Yorùbá Hood la wà yìí. So latest Yorùbá movie. So ẹ lè wo oríṣiríṣi latest Yorùbá movie tó bá wù yín lórí Yorùbá Hood náà. So ẹ rí gbogbo àwọn movies yìí, 2 days ago náà drop wọn. So oríṣiríṣi latest interesting Yorùbá movie òun ni wọ́n máa ń drop lórí àwọn channels wọ̀nyí. So ẹ jẹ́ ká lọ sí orí Yorùbá Premium. So orí Yorùbá Premium náà la wà yìí. Lórí Yorùbá Premium náà, ẹ lè wo oríṣiríṣi latest Yorùbá movies tó bá wù yín. Latest Yorùbá movie oríṣiríṣi, interesting, wọ́n dẹ̀ wà interesting gan. So anytime tó bá ti ní data tó bá wù yín láti wo Yorùbá movie, ẹ kàn wá sórí YouTube, ẹ search fún gbogbo àwọn channel yìí lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹ máa rí latest Yorùbá movie tó wù yín láti wò. So ẹ jẹ́ ká lọ sí orí Òkìkí Premium náà. So Òkìkí Premium náà la wà yìí. So oríṣiríṣi, àwọn náà máa ń drop oríṣiríṣi latest Yorùbá movie, oríṣiríṣi latest Yorùbá movie. Àwọn movies náà máa ń wà interesting gan ni. So latest Yorùbá movie lóríṣiríṣi. So oríṣiríṣi Yorùbá movie náà máa ń drop lórí àwọn channels wọ̀nyí. So anytime tó bá ti wù yín kẹ́ wá, kẹ́ fẹ́ wo movies, ẹ kàn lọ sórí YouTube yín, ẹ search fún gbogbo àwọn channels yìí lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹ máa rí oríṣiríṣi Yorùbá movies tó wù yín láti wò. So guys, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti tẹ subscribe button yín, kẹ́ subscribe sí channel tèmi náà, subscribe sí channel Ọmọ Yorùbá channel yìí náà. Ẹ jọ̀ọ́ ẹ subscribe, kẹ́ dẹ̀ turn on post notifications náà. So anytime táwọn Yorùbá movies part 2 tó máa ti drop, màá máa notify yín. So màá notify yín anytime tí wọ́n bá ti drop àwọn latest Yorùbá movie part 2 lóríṣiríṣi. So ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti subscribe sí channel yìí. I'll be grateful. Please don't forget to subscribe and turn on your post notification.